Ó ní gbádùn.
Jọ má bínú, ṣé ńgbà tí wọ́n ń sọ tiẹ̀, áyà ló ń fa àbọ̀ nǹkan fàtíà ẹ́ ó máa gbóhùn sí oyá gbó gbó.
Ìyá ẹ̀ gbó, ọmọ òsì, èmi kẹ́mi gbó. Ṣé mọ̀ pé wèrè ọmọ yìí ṣé kò dá kéèyàn máa ojú àánú máa ń kó báyàn ni. Ojú àánú tí mo ṣe ló kó bá mi. Olórí burúkú bí fẹ́ǹsì àrò ṣe fò bó ṣe gbà tó yẹn, wèrè fò kúrò ní o. 3 months gbà tó máa discharge ẹ̀, kò gba last drug ní wèrè fi bẹ́ sí gbòòrò. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, kó má run into depression, mo manage wèrè.
Ọ̀rọ̀ kan mi ìmọ̀ tán yàbí ọ̀rọ̀ kan mi ò mọ̀ tán, ìwọ tẹ́ pé àkìtàn tó ti lọ gbé, ọ̀rọ̀ kan mi ò mọ̀ tán ní kí mo ti manage.
Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ rí? Tẹ bá rí wèrè fàkìyà báyìí lórí, kò lè gbẹ́nu ọ̀nà yìí. Ọkú bẹ́ẹ̀ ṣe rí kiri burúkú yìí tó rí bí ìgbàlẹ̀ yìí, ó tóbi ju ẹnu ọ̀nà yìí lọ tẹ́lẹ̀. Crisis tó ló sì ní lódòdó gbẹ. Àmọ́ mo wá wò pé ṣé ẹni tọ́mọ̀ ń gbà tó sọ̀ra, ṣé màá wá filẹ̀ tó gbẹ ni? Wọ́n á léèyàn burúkú léèyàn.
Wọlé wọlé, ó parọ́, ó parọ́. Ìwọ tó sọ pé àtọ́ ní pé mo ti gbẹ o, ó máa ń easy fún ẹ láti kátó mi sókè tó bá fẹ́ rún mi, torí ẹ̀ ló ṣe like mi.
Jọ yìí tán dà títàn ràn mí.
Òrè òrè tán yẹn lélẹ̀, òun lélẹ̀.
Ah, o ò ní gbádùn, o ti ní problem.